Ẹ̀yin èèyàn, àwọn rògbòdìyàn kan tó ti ń farahàn o lórí ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí Ọlọ́run ti jẹ́ kí wọ́n bọ́ ní àhámọ́ àwọn agbésùnmọ̀mí. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí ló tó ń jẹyọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lórí ìkànnì a ní ẹ jẹ́ ká farabalẹ̀ pé lórí ọ̀rọ̀ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ yìí, a sì máa rí òkodoro ọ̀rọ̀ pé àwọn àṣírí kan sì máa jẹyọ lórí fọ́nrán yìí. Ẹ̀yin èèyàn, kí wá ní àwọn àṣírí tó ń padà jẹyọ lórí ọ̀rọ̀ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́? Ẹ wo eléyìí lágbára, ó gbẹnu tán o. Kí ni àwọn àṣírí tó padà fojú hàn nínú igbó tí àwọn agbésùnmọ̀mí gbé àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ wọ̀? Now, alàgbà tí wọ́n kọ́kọ́ pa, Mr Michael Oyedokun àti Dikin, báwo ló ṣe jẹ́? Now, ẹ mọ̀ pé a ti sọ fún yín pé kò sí àwọn àṣírí kan sì máa jẹyọ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ṣé ẹ wá rí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó gba ìfarabalẹ̀ tẹ́ ń ṣe ìwádìí tó yanrantí lórí ẹ̀ ni. Now, olóyè Sunday Igboho, àwọn náà sọ̀rọ̀ o, kódà wọ́n tú àwọn àṣírí kan lórí ìṣẹ̀lẹ̀ náà. Nítorí tó wá ṣe pabambarì ibẹ̀ lórí ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ pé àwọn fẹ́ kí ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn kán ṣèwádìí tó yanrantí lórí ìṣẹ̀lẹ̀ náà, kán bá wọn ṣèwádìí ní tó fa ìjínigbé lórí ọ̀rọ̀ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́. Ṣé ẹ wá rí ọ̀rọ̀ yìí ni wọ́n ń gbà bí ẹni gbàgbọ́ ọtí báyìí, kódà tí àwọn kan ń tẹnu mọ́ pé ṣe ni wọ́n ń fi ọ̀rọ̀ yìí ṣe politics. Ọ̀rọ̀ yìí ni wọ́n ń gbà bí ẹni gbàgbọ́ ọtí. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé, fọ́nrán kan jáde sórí ẹ̀rọ ayélujára látàrí ibi tí gómìnà Kwara State ti fi fọ́nrán kan sórí ẹ̀rọ ayélujára wípé kí àwọn ẹgbẹ́ ìrù ẹkùn, ìyẹn ẹgbẹ́ olóyè Sunday Igboho, kán má wá sí ìpínlẹ̀ Kwara, látàrí ibi tí àwọn ẹgbẹ́ yìí ti sọ pé àwọn fẹ́ lọ ran àwọn èèyàn tó wà ń bẹ̀ lọ́wọ́ látàrí àwọn agbésùnmọ̀mí tẹ́ ń yọ wọ́n lẹ́nu. Ṣùgbọ́n gómìnà ìpínlẹ̀ Kwara fárígá, ó ní rárá, kí àwọn ẹgbẹ́ ìrù ẹkùn olóyè Sunday Igboho kán má sàn sọrú ẹ̀ sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, ibo wá lọ̀rọ̀ yìí dé dúró? Torí àwọn ará ìpínlẹ̀ Kwara, àwọn náà padà jáde sórí ẹ̀rọ ayélujára o, tán ké gbàjarè sétí gómìnà, ìyẹn Abdulrahman, látàrí pé kán jẹ́ kí olóyè Sunday, àwọn ẹgbẹ́ ìrù ẹkùn, kán wá sí ìpínlẹ̀ Kwara. Bó sì ẹ̀ tilẹ̀ jẹ́ pé ẹ̀bẹ̀ ni wọ́n ń bẹ gómìnà náà wípé kí wọ́n jọ̀ọ́, kán ṣàánú àwọn, kán bojú àánú wò àwọn, wípé ọ̀pọ̀ ló ti sá kúrò nílùú látàrí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, wípé ẹlòmíì sì rèé kò níbi tó ń lọ ju pé ibi tó wà náà lọ, wípé ẹlòmíì tó jẹ́ pé ó ti dálé ara ẹ̀ ní, ó tún lọ rẹ́ǹtì lé síbòmíì ní, pé kí gómìnà kán jọ̀ọ́, kán síjú àánú wò àwọn, kán jẹ́ kí ẹgbẹ́ ìrù ẹkùn olóyè Sunday Igboho kán wá, káwọn náà wá sa ipá wọn lórí àwọn agbésùnmọ̀mí tó ń yọ wọ́n lẹ́nu nípínlẹ̀ Kwara. Tọ́ ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ ń dènà pẹ́nu, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan, n ó ṣàlàyé tí wọ́n yànnà náà tí ó yé yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé, akínkábọ̀ sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ dákun, ẹ bá wa tẹ follow button yín. Ṣé wá rí follow button tẹ̀tẹ̀ yìí, òun ni ó mọ táyé lólobó lóòrèkóòrè bàbá tó ṣe mú fọ́nrán wá lọ́lọ́kan òjọ̀kan sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ má wàá gbàgbé, ẹ bá wa pín fọ́nrán yìí, ẹ pín lógúnlógún, ẹ share rẹ̀, ẹ like. Ntẹ́yìn náà bá fẹ́ sọ, ẹ sọ sí àpò comment wa. Ẹ wo, ẹ má jẹ́ ń dènà pẹ́nu, ẹ má jẹ́ ń gbà yín lákòókò. Ẹ àdéhùn wa náà là ń múṣẹ lórí ìkànnì pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mú wá lọ́lọ́kan òjọ̀kan, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fi etí ara yín gbọ́ bó ṣe ń lọ. Tọ́ ẹ wo, ẹ jẹ́ n sáré gbé ń débẹ̀ kí n má gbà yín lákòókò.
Lọ́jọ́ tí wọ́n pa Mr Michael, ṣé ojú ẹ̀ rí bó ṣe pa wọ́n?
Rárá o, ojú mi ò rí.
Ibo ló gbé wọn lọ tó fi lọ pa wọ́n?
Wọ́n mú wọn lọ sí kóòtù.
Wọ́n mú wọn kúrò lára yín?
Bẹ́ẹ̀.
Ìgbà tí wọ́n wá dé, wọ́n sọ fún yín pé ìgbà tí wọ́n padà tẹ́ ẹ̀ rí Mr Michael, ẹ̀ wò pé kí ló ṣẹlẹ̀?
Ìgbà tá a ti a gbọ́ ariwo wọn, ibẹ̀ la mọ̀. Ìgbà tá sì dé, wọn mú wọn padà.
Díkì ńkọ́?
Díkì ńkọ́?
Bá ṣe ṣe fún mi.
Ṣó o lè rántí irú àwọn èdè tí wọ́n sọ? Ṣé wọ́n máa ń sọ òyìnbó sí àbí Haúsá, àbí ẹ̀gbọ́n àwọn nǹkan tó máa ń sọ?
Wọ́n máa sọ òyìnbó, wọ́n dẹ̀ máa sọ Haúsá, wọ́n máa sọ Fúlàní.
Sójò pa yín, sóòrùn pa yín?
Àbí ṣé wọ́n nínú ilé kan tó máa ń
Tójò bá ti ń rọ̀, wọ́n máa dùn àárò wọn, wọ́n máa dùn wọ́n máa dùn wọ́n bolẹ̀.
Wọ́n á dọ̀rọ̀ bò yín mọ́bẹ̀. Ọ̀hún kọ́?
Tóòrùn bá ràn, ìgbà tó jẹ́ pábẹ́ igi ni ètí wa ń sì ń wá tó gbòye rẹ̀ ẹ̀mí mi.
Yẹ káàbọ̀ sà, Mr. Sakios Ọlátúndé. À ń gbọ́ pé kidnapping yẹn, pé wọ́n stage ẹ̀ ní, pé irọ́ ni. Ẹ dákun, sẹ́ni bá a tàn lẹ́ ìmọ̀tàmọ́lẹ̀ sí láàrin ìṣẹ́jú kan.
Gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n stage ẹ̀ yẹn, wọ́n mọ nǹkan tí wọ́n sọ ni o. Pé kí wọ́n stage ẹ̀ ni, ṣé wọ́n pààyàn méjì tí wọ́n pa ni? Pé kí wọ́n stage ẹ̀ ni, àwọn nǹkan tá a go through níbẹ̀ yẹn ò dáa rárá. Lóòótọ́, wọ́n sọ pé bí àwọn ọmọ wọ aṣọ àǹkárá, pé wọ́n dáṣọ fún wọn. Ṣé wọn sí lọ́yọ̀ State ni, àbí wọ́n pé tí wọ́n di wọn mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì ti ní ká mọ̀ wọ aṣọ ìbílẹ̀ lọ́jọ́ Friday? Aṣọ ìbílẹ̀ ní gbogbo primary school, àwọn private school wọ́n ń wọ̀ ní Friday. Àwa tíṣà náà, aṣọ ìbílẹ̀ la wọ̀. Àwọn ọmọ secondary school wa, aṣọ school ni wọ́n wọ̀.
Nígbà tó jẹ́ ọjọ́ Friday.
Tó jọjọ́ Friday náà sì wọ́n sọ pé aṣọ wọn neat. Àwọn tó wà níbẹ̀, àwọn tó abduct wa, àwọn náà máa ń bá wọn fọ aṣọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan táwọn náà bá rí pa àti ń rùn. Ṣùgbọ́n àwa táwa jẹ́ tíṣà, àwọn rí bá ṣe dọ̀tí ni wọ́n rírùn gbọ̀n bó ṣe rí lẹ́nu wa bí òkété tó ṣẹ̀ṣẹ̀ jáde lẹ́nu sà. So gbogbo àwọn tó ń sọ báyẹn, wọ́n stage ẹ̀ ni o. They are all telling lies. It was not staged, it was real. So please stop saying all those kind of news.
Ẹ ṣeun bẹ́ẹ̀ sì bá a tàmọ́lẹ̀ sí. Ẹ ṣeun, God bless you, sir. Ẹ ṣeun.
Bí wọ́n ṣe sọ̀rọ̀ yìí, àwọn kan mọ̀ sọ pé kínní bí arrangement mọ̀ ni, pé ó yẹ kájọ àgbáyé ó ṣèwádìí lórí àwọn ọmọ.
Ẹni tó sọ pé arrangement nìyẹn, bí kò fẹ́ evidence ẹ lẹ̀.
Ẹni wọ́n láwọn tí a pa wọ́n ní àrí fídíò rẹ̀.
State tó sọ pé
Wọ́n láwọn ọmọ tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n ní a pa, àrí fídíò rẹ̀. Àwọn tí wọ́n ní a kó àwọn mẹ́jọ yẹn wọ́n.
Tá a bá ń fi ọ̀pọ̀lọpọ̀ fídíò síta, wọ́n ní ṣé wọ́n yẹ kó máa fi irú fídíò yẹn síta? Kan bẹ tó bá jẹ́ pé tá a bá release ẹ̀, wọ́n máa sọ di tribalism pé ẹ kìnìkan kìnìkan, ó yẹ kó yé ju mo ṣe sọ síta náà. Èmi mọ̀ dọ́dọ̀ Ọlọ́run pé ìjọba bàbá Tinubu lógun bandit ó dópin.
Kábíyèsí Olódùmarè.
Burúkú lẹni tó lè sọ pé bàbá Tinubu ló arrange ẹ̀. Olórí burúkú ló máa sọ pé federal government ló arrange.
Òde o, òde pẹ̀lú ọ̀rọ̀ rẹ o, òde pẹ̀lú ọ̀rọ̀ rẹ o, ó ti tó bá wọn.
Òdodo ọ̀rọ̀ ni mo ń sọ fún yẹn náà. Wẹ́ẹ̀ tí yẹn máa jókòó tó dẹ̀ máa ronú pé federal government ló arrange pé kán lọ jí àwọn school àwọn kéékèèké.
Ẹ kálukú ní kálukú ẹ̀.
Lè ṣe kíkí ni ọba lè ṣe? Ṣé kí wọ́n lè fi yìn wọ́n ní, àbí kí sáwọn àwọn kéékèèké tó ń jí gbé sáwọn náà fẹ́ dìbò fún wọn ni? Àwọn yẹn ò ní ẹ wọn sọ pé wọ́n jẹ́ àwọn àgbàlagbà gbé, àwọn kéékèèké náà jí gbé. Federal government máa wá sọ pé kán lọ jọ fún kíni? Tẹ́ bá ní ẹ tó bá ní ọ̀pọ̀lọpọ̀ yẹn kó ronú pé bàbá Tinubu lọ arrange irú nǹkan báyẹn, wèrè yẹn ló lè ronú irú yẹn báyẹn náà.
Ọ̀dà ọ̀dà ọ̀dà.
Mímọ̀ dọ́dọ̀ Ọlọ́run pé ọwọ́ bá àwọn tó ṣiṣẹ́ yẹn, ọwọ́ bá àwọn ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó ju bí mo ṣe rò lọ.
Ọwọ́ bá àwọn ju bẹ́ẹ̀ ṣe rò lọ. Yóò bá bẹ́ẹ̀ wọn pàápàá.
Now, ẹ̀yin èèyàn, ẹ gbọ́ àwọn àṣírí tó ń padà jẹyọ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ gbọ́ ìbéèrè tí wọ́n ń béèrè lọ́wọ́ ọ̀dọ́mọkùnrin yẹn. Wọ́n ní báwo ni ẹ ṣe pa Mr Michael? Ọmọkùnrin yẹn ó ṣàlàyé. Ẹ gbọ́n tí olóyè Sunday Igboho sọ. Wọ́n ní báwo ni ẹ ṣe pa Mr Michael? Ọmọkùnrin yẹn ó ṣàlàyé. Wọ́n tó bi wọ́n léèrè pé tí òjò bá ń rọ̀, ipe ibo ni wọ́n máa ń kó yín sí? Tóòrùn bá ràn, ibo ni wọ́n máa ń kó yín sí? Ó ṣàlàyé gbogbo ẹ̀. Wọ́n ní irú èdè wo ni wọ́n máa ń sọ? Ọmọ ẹgbọ́n tọmọkùnrin yẹn sọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni olóyè Sunday Igboho tó fìdí ẹ̀ múlẹ̀ pé nínú àwọn èèyàn tí wọ́n mú yìí, wípé àwọn Yorùbá wà nínú wọn. Wọ́n ní Yorùbá wà nínú wọn torí gbà náà tí fọ́nrán ìṣẹ̀ṣẹ̀ jáde, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ káwọn èèyàn jáde tá láwọn Yorùbá wà ń bẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn ló sọ pé báwọn Yorùbá wà ń bẹ̀, kí wọ́n mú píṣọ̀ wọn, kí wọ́n mú àwòrán wọn jáde. Ńlá fi sọ nígbà náà pé kíní ẹsẹsẹ ni wọ́n mọ̀ ṣèwádìí tí wọ́n mọ̀ fojú àwọn èèyàn yìí hàn. Ṣe ti wá rí i pé àbí ìjọ olóyè Sunday Igboho tó ń purọ́ bí? Ẹgbọ́n tó lóye Sunday Igboho sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Torí náà, ẹ jẹ́ ká ní sùúrù lórí ìṣẹ̀lẹ̀. Àwọn àṣírí kan sì tún wà o tó jẹ́ pé ó sì máa padà fojú hàn sí gbangba tí gbogbo wa tá a tún padà gbọ́ bó ṣe lọ lórí ìṣẹ̀lẹ̀ olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́. Torí ẹni bí kú ilé ò pa ni, tòde ò lè pa ni lọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ yìí o. Tẹ́ ẹ bá farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí ọ̀dọ́mọkùnrin yìí sọ nígbà tí wọ́n bi léèrè pé báwo ni ẹ ṣe pa Mr Michael, ó ní mú Mr Michael kúrò lọ́dọ̀ àwọn, mú wọn lọ sí kọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n ìró ariwo Mr Michael làwọn ń gbọ́, ipe ńgbà tí wọ́n sì pa táwọn èèyàn búburú yìí tẹ́sí padà dé páwọn ò rí wọn, àwọn ò rí Mr Michael pẹ̀lú wọn mọ́. Ó ní the same thing pẹ̀lú Dikin. Ó ní tẹ́sí fún Dikin náà nìyẹn. Kẹ́lẹ́ mọ̀ pé Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ gba àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ yìí lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Ìbéèrè mi tí mo wá fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé Àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí, kí ni ìjọba àpapọ̀ fẹ́ fi ran àwọn èèyàn yìí lọ́wọ́? Àwọn olùkọ́, àwọn akẹ́kọ̀ọ́, pàápàá jùlọ àwọn tó jẹ́ pé ẹ̀mí wọn lọ sí i, ẹlòmíì wọ́n láya ńlé, wọ́n lọ́mọ ńlé. Kí ni ìjọba àpapọ̀ fẹ́ fi ran àwọn èèyàn yìí lọ́wọ́? Kì í ṣe pé ìtọ́jú tẹ́ kàn ṣe níwọ̀nba, ìtọ́jú tẹ́ kàn dà wọ́n sílẹ̀ pé kólúkálùkù padà sílé family ẹ̀, kì í ṣe ìgbésẹ̀ tó tọ́ fúnjọba nìyẹn. Kí ni ìjọba àpapọ̀, kí ni ó yẹ kán fi ran àwọn èèyàn yìí lọ́wọ́? Tọ́ ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín lórí ìbéèrè yìí lábẹ́ comment wa, torí èmi rò pé ó yẹ kó ní nǹkan pàtó, nǹkan pàtàkì tó yẹ kí ìjọba àpapọ̀ kí wọ́n ṣe fún àwọn èèyàn yìí, pàápàá jùlọ àtàwọn ọmọ iléèwé kéékèèké yẹn. Báyà scholarship ni wọ́n á fún wọn ni, àtàwọn tó jẹ́ pé wọ́n ti pa àwọn bàbá wọn sínú igbó, tẹ́ndẹ̀sì lọ́mọ, tí wọ́n níyàwó. Now, nípa ọ̀rọ̀ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ nínú fọ́nrán yìí, kí lẹ́yìn náà, kí lẹ rí sọ sí ọ̀rọ̀ yìí látàrí ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí àti bí wọ́n ṣe yànnàná àwọn ọ̀rọ̀, àwọn ìṣẹ̀lẹ̀ náà? Kí lẹ rí sọ sí? Ẹ jẹ́ ká tó máa gbọ́ èròǹgbà yín náà lórí ọ̀rọ̀ tí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sọ, látàrí ọ̀rọ̀ tí àwọn èèyàn kan ń sọ lẹ́yìn wípé ọ̀rọ̀ òṣèlú ni ọ̀rọ̀ yìí, kódà tó tún ní àwọn ọ̀rọ̀ kan tó tún jẹyọ lórí ìṣẹ̀lẹ̀ àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ yìí. Kí lẹ rí sọ lórí ọ̀rọ̀ tí olóyè Sunday Ìgbòho sọ? Kí lẹ̀yin náà rí sọ? Kí lẹ̀yin náà fẹ́ sọ sí? Kí ni èròǹgbà yín? Now, lórí àwọn Yorùbá tó ṣiṣẹ́ papọ̀ mọ́ àwọn agbésùnmọ̀mí tí àwọn èèyàn ń béèrè àwòrán wọn, ipa àwọn fẹ́ píṣọ̀ wọn, ẹ mọ̀ pé wọ́n ní àwọn èèyàn yìí, wọ́n sì nídìí kan investigate wọn dáadáa kí wọ́n mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí àtàwọn tó tún lọ́wọ́ ń bẹ̀ tó jẹ́ pé wọn ò ká papọ̀ mọ́ àwọn agbésùnmọ̀mí yìí níjọ́ náà lọ́hùn, wípé wọn ò kàn tí ì lè kó àwọn èèyàn yìí jáde bẹ́ẹ̀, wípé tó bá kàn déédéé kó wọn jáde, pé àwọn tó yẹ kọ́wọ́ tẹ̀ látàrí investigation tó bá yẹ kí wọ́n ṣe, ipò ṣeéṣe kan ti sá lọ, wípé kọ́wọ́ mọ́ tẹ̀ wọ́n. Wọ́n ní náà torí ọ̀rọ̀ yìí ó gba sùúrù látàrí ìgbésẹ̀ tí àwọn ọmọ ológun àtàwọn tó investigate wọn tí wọ́n ń gbé. Torí náà, ọ̀rọ̀ yìí kọjá ojú tá a fi ń wò ó. Wọ́n sì nídìí àwọn èèyàn kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n sì máa gbé lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí. Now, fọ́nrán tó tún jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára látàrí ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Kwara sọ lórí ọ̀rọ̀ ẹgbẹ́ ìrú ẹkùn, ìyẹn tó yẹ olóyè Sunday Igboho, tí ní àwọn fẹ́ lọ sí Kwara State láti lọ kojú àwọn agbésùnmọ̀mí tó ń yọ ìpínlẹ̀ Kwara State lẹ́nu, látàrí pé inú fu ẹ̀dọ̀ fu làwọn èèyàn tó wà ń bẹ̀ wà. Kódà látàrí iṣẹ́ tí àwọn agbésùnmọ̀mí sọ, àwọn èèyàn ọkàn wọn ò balẹ̀ lọ́hùn-ún, látàrí pé ikú tó ń pojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Ẹ gbọ́, kí ló dé? Kí ló wà nídìí ọ̀rọ̀ náà? Kí ni àṣírí tó wà nídìí ọ̀rọ̀ náà tí gómìnà Abdulrahman fi sọ pé kí ẹgbẹ́ ìrù ẹkùn olóyè Sunday Igboho kí wọ́n má wá sí ìpínlẹ̀ Kwara? Tẹ́ bá sì wòye dáadáa, nígbà tí ìpínlẹ̀ Kwara yìí tí ìṣẹ̀lẹ̀ búburú yìí fi ń ṣẹlẹ̀ lemọ́ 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 lemọ́, ẹ rí i pé ìṣẹ̀lẹ̀ náà ní agbára tí ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ìpínlẹ̀ Kwara sílẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá. Ọ̀pọ̀ àwọn èèyàn gan ni àwọn agbésùnmọ̀mí ti gbé wọgbó tó jẹ́ pé dòní da láàárọ̀ yìí, wọn ò tí ì rómi, wọn ò tí ì rẹ́jẹ̀. Kí wá ló dé tí gómìnà ìpínlẹ̀ Kwara tó fi sọ pé kí àwọn ẹgbẹ́ ìrù ẹkùn kí wọ́n má wá sí ìpínlẹ̀ Kwara? Ṣé gómìnà ìpínlẹ̀ Kwara só wà lẹ́yìn àwọn agbésùnmọ̀mí ni, àbí lẹ́yìn àwọn ará ìlú, kí ará ìlú kẹ́ ní ìfọ̀kànbalẹ̀, àbí kí ló wà nídìí ọ̀rọ̀ náà? Ẹ̀yin èèyàn, ẹ máa bá wa tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí lábẹ́ comment wa, torí kò yé wa la fi ní ká béèrè sí ọ̀rọ̀ yìí, la fi ní ká béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọlọ́gbọ́n èèyàn, tẹ́ ẹ jẹ́ amòye èèyàn, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ bí ìlú ṣe tú ní ìpínlẹ̀ Kwara yìí, ǹjẹ́ ìdùnnú gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman ni? Ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín. Tẹ́ ẹ bá sì gbàgbé, ẹ̀yin èèyàn, níbi tí ìṣẹ̀lẹ̀ ìjínigbé, ìfẹ̀mí ẹni ṣòfò tó ti wáyé níbi tí àwọn Yorùbá pọ̀ sí jù ni, ẹ rí i pé ọ̀pọ̀ Yorùbá gan ló ti fi nǹkan ní wọn, ẹlòmíì ti fi lélẹ̀, ó ti fokó, ó ti fi gbogbo nǹkan ní ẹ̀, ó ti fi sílẹ̀, ó ti sá kúrò níbẹ̀. Àwọn nǹkan sì ń sọ, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Kwara wọ́n ní Fúlàní ni. Ẹ gbọ́, kí ló dé tẹ́ fi ní kí àwọn ẹgbẹ́ ìrù ẹkùn olóyè Sunday Igboho kó mọ̀ wá? Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí ẹ̀yin èèyàn. Ṣé wọ́n fẹ́ lé Yorùbá kúrò nípínlẹ̀ Kwara ni? Ṣé ẹ gbàgbé àwọn tẹ́ kó ní Kíámà ní ìpínlẹ̀ Kwara State? Wọ́n ti lò bí oṣù 6 pẹ̀lú àwọn agbésùnmọ̀mí tí wọn ò tí ì rí wọn gbà o, ní àwọn 176 èèyàn tí wọ́n kó wọgbó ní Kíámà. Ẹ̀dẹ̀ tó ń sọ pé kí olóyè Sunday Igboho ìrù ẹkùn Kẹ́ mọ̀ wá. Ṣé ẹ ti wá rí i pé tá a bá ní tanra wa jẹ, ọ̀rọ̀ yìí ní ọwọ́ kan àwọn èèyàn kan nú. Now, ẹ jẹ́ ká gbọ́ fọ́nrán tí àwọn ará òkè ọya tí wọ́n ṣe sí gómìnà Abdulrahman AbdulRazaq.
Ọ̀gá wa Abdulrahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho wá. Ẹjọ́ wa ṣe ń tagbára rẹ̀ bá ká fún wa, á ṣàlàyé fún, kò ní mú ẹni tí ò yẹ kó mú, kò ní pa ẹni tí ò yẹ kó pa. Á ṣàlàyé fún ipe Fúlàní pọ̀ ń Kwara, àwọn Fúlàní tó sì ti tún hàn lémọ̀ náà wà ń bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ wọn wà. Àwa tá a kọ́lé dẹni tí ń gbélé lé, ó dẹni tí ń rent ilé kí, ẹni tí ń gbé yàrá méjì dẹni táwọn ń gbé yàrá táwọn bíi mẹ́jọ ń gbénu yàrá kan. Gbogbo èèyàn kọ́ ló lè lọlé, gbogbo ìlú ló ti dáwóró tán. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tẹ́ni kí Sunday Igboho wọ́n tún wá mọ́? Ẹ dákun, kò nídìí ká ẹ náwó fún wa, wa gbóná náà dáwó jọ, gbogbo gbóná ẹ dìde, ìlú ẹnìkọ̀ọ̀kan wa ti bàjẹ́ tán. Kí náà ṣe? Ẹ dákun, ẹ wo tọ́lọ́mọ wa la, ẹ wo tàwa tá a jókòó, ẹ dákun, ẹ wo tàwa tá a jókòó. Àtijọ́ ní tani tí ń bọ̀ nínú mi ti dùn, kó sì bá àwọn forest guard bí àwọn vigilante ọdẹ kó bá wọn ṣiṣẹ́ pọ̀, àwọn yìí wọ́n lè control.
Now, ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ láti jọ gbọ́ yìí o. Kí wàá ní mission gómìnà ìpínlẹ̀ Kwara látàrí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara? Ẹ wo àbá tí mo kàn lè dá fún ọ̀pọ̀ àwọn èèyàn àtàwọn ọmọ Yorùbá tó wà nípínlẹ̀ Kwara ni pé ẹ tètè ké gbàjarè sétí ìjọba, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kán tètè wá nǹkan ṣe sí i. Ẹ wò ó pé ẹ rí i pé ńgbà tí ìṣẹ̀lẹ̀ ilẹ̀ Yorùbá ń bì tó ṣẹlẹ̀, ìyẹn ilé, ẹ wò gbà tí ìṣẹ̀lẹ̀ oríire èrùkú ṣẹlẹ̀ látàrí àwọn ọmọ, látàrí olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tí wọ́n gbé wọgbó, ẹ rí i pé ọ̀pọ̀ àwọn èèyàn la jáde sórí ẹ̀rọ ayélujára tá à ń pariwo ìjọba lọ́tún, pariwo ìjọba lọ́sì. Ẹ rí i pé wọ́n gbègbèsẹ̀ sí i. Ẹ̀yin náà ẹ jáde, ẹ̀yin tẹ́ wà nípínlẹ̀ Kwara, ẹ jáde, ẹ ké gbàjarè sórí sétí àwọn ìjọba kẹ́ lè tètè bá yín wá nǹkan ṣe sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Torí tẹ́ ẹ bá fi ti gómìnà ìpínlẹ̀ Kwara ṣe, eléyìí ò ní nǹkan ṣe o, ní tí ó ṣe ló ti ń ṣe tọ́. Ẹ̀yin èèyàn wa, eléyìí la rí tá a sọ pé ẹ gbúdọ̀ mọ́ gbọ́ ni la fi mú wá sí etí ìgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa. Ibi táwa fi àdàgbà ètò ìsọlẹ̀ sí rè, bó bá tó ṣe ń lọ, àátọ̀ máa mú wá lọ́lọ́kan òjọ̀kan sórí ìkànnì wa fún ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má gbàgbé àdéhùn wa náà là ń múṣẹ pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mú wá sórí ìkànnì wa fẹ́yìn olólùfẹ́ wa, pàápàá jùlọ fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà lọ́lọ́kan òjọ̀kan tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́sì mọ̀ fi etí ara yín gbọ́ bó tó ṣe ń lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè, ẹ má gbàgbé, ẹ bá wa tẹ follow button yín. Bẹ́ẹ̀ náà la wà ní YouTube, Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ tẹ́ bá ti dé YouTube, ẹ tẹ subscribe button yín, ẹ rí kinní kan báyìí bí aago lápá àlàáfíà yín, àwọn olóyìnbó ń pè ní notification bell kórè, ẹ tẹ̀ ẹ́, òní ọmọ táyín lólobó lóòrèkóòrè bàbá tó ṣe mú fọ́nrán wá sórí ìkànnì YouTube wa náà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń bá wa wo fọ́nrán wa, tẹ́ ń bá wa like, tẹ́ ń bá wa share rẹ̀, tẹ́ tó ń tẹ subscribe button. Ntẹ́yìn náà bá dáwọ́ yín lé oríire báyìí la máa já sí o. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé orí wa ò ní gbàbọ̀dè, àní bọ́ sọ́wọ́ agbéniwọgbó. Ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ọmọ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀.